Àṣírí ti tú o, ìlú ti yí, orin ti change o. Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ rí ibi sásímọ́ o. Gbangba ti dẹkùn, kedere ti bẹ̀ wò. Wọ́n ti jẹ́ ká mọ̀ wípé ẹ mọ̀ọ́mọ̀ má protect aráàlú, despite the fact pé ẹ̀ ń gba security vote, òbítíbitì owó tó ń lọ millions, billions of naira láti fi.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká sùn, ẹ jẹ́ ká dìde o, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀. Àwọn ìjọba ìwọ̀n orí tiwa ro. Ẹ wo bọ́n ṣe ń kó àwọn Fúlàní wọ ilẹ̀ Yorùbá táwọn ìjọba orí tiwa wò. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Èkìtì State tí wọ́n kó load àwọn Fúlàní wọlé. Ẹ sì máa rí fídíò yẹn tán load àwọn Fúlàní wọlé, tán fi truck, tírélà, tán fi load wọn wọlé, táwọn aráàlú àwọn Èkìtì gbogbo àti àwọn àtàwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n dá wọn dúró. Báwọn ìjọba ló ń gbàbọ̀dé fún wa nílẹ̀ Yorùbá. Ẹ wo, ẹ wá lọ gbọ́ nǹkan tó sọ nínú fídíò yìí. Ẹ jẹ́ ẹ̀dẹ̀ má gbàgbé lọ subscribe sórí Gbémi Débẹ̀. Ẹ̀yìn tó àti bá ti ń dọ̀pù sọ ẹ̀ lè má máa rí.
Ó ti kànjọ̀gbọ̀n. Ah, wà ní irọ́ ni o. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ tí ì rí fídíò yẹn. Ẹ ok, ẹ jẹ́ kí n lọ wá fídíò yẹn wá ká tó wá máa lọ sí gbogbo ibi tó yẹ ká lọ. Ó yá.
Well done, officer. Well done, officer. Well done, officer. They go catch you now. See their load. See load. This is the situation in Akure right now. This is the situation in Akure right now, guys. This situation. See their load. See, guys. See them. It's your G Olabola Gold. Bandits in Akure right now. This is the situation in Akure. See them. See the trailer wey they carry. This trailer too much o. Ha. This trailer too long. Inside Akure, bandit. Mo ti fetí gbọ́ látijọ́ mo ṣe rí. Mo ṣe rí ní bandits in Akure, guys. So they are going to the station right now. They are taking them to the station now, guys.
Ṣé ti rí? Ṣé ti rí nǹkan tí mò ń sọ? Ṣé orí wa ò wú? Ṣé kí n tún fídíò yẹn fi hàn lẹ́ẹ̀kan sí i? Ẹ jọ̀ọ́, gbogbo wa pátápátá, iṣẹ́ gbogbo wa ni ẹ wò.
Well done, officer. Well done, officer. Well done, officer. They go catch you now. See their load. See load. This is the situation in Akure right now. This is the situation in Akure right now, guys. This situation. See their load. See, guys. See them. It's your G Olabola Gold. Bandits in Akure right now. This is the situation in Akure. See them. See the trailer wey they carry. This trailer too much o. Ha. This trailer too long. Inside Akure, bandit. Mo ti fetí gbọ́ látijọ́ mo ṣe rí. Mo ṣe rí ní bandits in Akure, guys. So they are going to the station right now. They are taking them to the station now, guys.
You see, inú tèmi dùn, ayọ̀ mi kún. Àwọn nǹkan tí a fẹ́ kí ẹ̀yin èèyàn wa tó wà Nàìjíríà ní ilẹ̀ bàbá wa kí ẹ máa ṣe fún wa lélẹ̀, so that ìkọ́kànsókè wa à á lè máa fọkàn sílẹ̀ díẹ̀díẹ̀. Ara wa lè balẹ̀ wípé yes, we are on the same page. Èyí tẹ́ ẹ ṣe yìí ó wú wa lórí. A dẹ̀ fẹ́ kí gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, Yorùbá land everywhere, kí gbogbo wa ká copy nǹkan tí ó ṣẹlẹ̀ ní ìlú Àkúrẹ́, most especially ní Ọ̀yọ́ State. Governor Makinde of Ọ̀yọ́ State, gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí ètò yìí, tẹ́ bá rí ètò yìí, tẹ́ bá mọ àwọn tó súnmọ́ Governor Makinde, ẹ bá wa share dọ́dọ̀ wọn, àbí kẹ́ bá wa pè wọ́n, kẹ́ bá wa jíṣẹ́ fún wọn èyíkéyìí.
Torí àṣírí ti tú o, ìlú ti yí, orin ti change o. Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ rí ibi sásímọ́ o. Gbangba ti dẹkùn, kedere ti bẹ́ẹ̀ wò. Wọ́n ti jẹ́ ká mọ̀ wípé ẹ mọ̀ọ́mọ̀ má protect aráàlú, despite the fact pé ẹ̀ ń gba security vote, òbítíbitì owó tó ń lọ millions, billions of naira láti fi protect ẹ̀mí àti dúkìá aráàlú. Ẹ mọ̀ọ́mọ̀ má ṣe é, ẹ dẹ̀ di àwọn tó lè protect àwọn aráàlú. Gbogbo ẹ̀yin governor, ẹ dì wọ́n lọ́wọ́ mú. Àìmọye wọn ni wọ́n náà ti wá bá yín, tó jẹ́ pé head of security organization lọ́lọ́kan òjọ̀kan, wọ́n náà ti kọ lẹ́tà láti bá yín ṣe meeting, wọ́n ti rányàn, wọ́n ti ṣe oríṣiríṣi. Kẹ́ ẹ invite wọn, kẹ́ jọ jókòó round table, kẹ́ ẹ dẹ̀ fún wọn ní òkè ibi báyìí la fẹ́ kẹ́ dúró sí, bẹ́ẹ̀ a ṣe fẹ́ ṣe kẹ́ ṣe ṣe lélẹ̀, kẹ́ ẹ fún jẹ́ kí wọ́n mọ̀ wípé òkè ẹ máa monitor wọn. Nǹkan tẹ́ ṣe ní kọ́ ṣe ó ní kí wọ́n ṣe o. Tí wọ́n bá ṣe otherwise, abẹ́yìn yọ. Ṣùgbọ́n kẹ́ jẹ́ kí wọ́n dìde, torí pé apá organisation kan ò ká, ọlọ́pàá nìkan ò lè dá ṣe, Àmọ̀tẹ́kùn nìkan ò lè dá ṣe. Àfọwọ́sowọ́pọ̀ àti aráàlú òun ni a fi lè ṣàṣeyege lórí ọ̀rọ̀ insecurity nílẹ̀ káàárọ̀ òjìrè. Most especially, tẹ́ bá gbọ́ fídíò tí mo kọ́kọ́ gbé wọlé, ẹ rí tí man of God yẹn tó lóun rí ìran yẹn wípé wọ́n máa attack ilẹ̀ Yorùbá back to back. Kì í ṣe ọ̀rọ̀ ìran rírí. Psychologically, tó o bá jẹ́ni tí ara ẹ máa ń balẹ̀, tó dẹ̀ máa ń wo sàkún nǹkan, tó máa ń ro àròjinlẹ̀, tó dẹ̀ máa ń ro nǹkan beyond your nose, wàá mọ̀ wípé ó ti di dandan pẹ̀lú èyí tó ṣẹlẹ̀ tí President Trump tó ṣe fún wọn ní North, ọ̀dọ̀ wa nọ́mbọ̀ wá fìkànra mọ́. Mo ń sọ, mo tún tún sọ, màá dẹ̀ máa tún sọ. Wàá máa wò wípé ọ̀nà wo, because bàbá Tinubu, Yorùbá ni. So for this reason, ó ti di dandan wípé kan wá hit wa back to back. Wọ́n dẹ̀ mọ̀ wípé tí ìjọba Nàìjíríà ò bá fọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba Amẹ́ríkà, President Trump ò lè wá, kò kàn déédéé lè bò wá sínú Nàìjíríà bí ọ̀pọ̀lọpọ̀ ṣe sọ náà láìpẹ́ ẹ Tinubu ò mọ̀ sí ẹ, Trump kọ̀ tí wọn ànàwé ẹ̀ àbí nǹkan kan. Ṣùgbọ́n àwọn Trump gangan gan, àwọn US delegate ní orí X space wọn, ìyẹn Twitter, ni wọ́n kọ síbẹ̀ wípé with the support of Nigeria government pẹ̀lú wọn. So àjọmọ̀ àwọn méjèèjì ní, and for so many reasons and others, ó ti di dandan kí wọ́n wá hit wa back to back. Ẹ má wàá jẹ́ kí ó bá wa níjà fùú, torí tó bá sọ wípé ó ń bọ̀, ó ń bọ̀, ìyẹn ò àrọ́rọ̀ sọmọ́ nìyẹn. Wọ́n ti wà ń bẹ̀ already. Bí a ṣe máa gbára wálẹ̀ tí wọn ò nípa wá nípakúpa. Mo dẹ̀ ń jẹ́ kó yé wa wípé gbogbo ibi tán ti ń attack lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n run test ni o, test run ni o. Wọ́n fẹ́ wo how prepared we are. Wọ́n fẹ́ wo bóyá a ti múra tán láti kojú wọn in case tán bá dé. Òun ni wọ́n try láti ṣe èyí tó ṣẹlẹ̀ lọ́wọ́, èyí tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ àti gbogbo ẹ̀. So ìdí nìyẹn tó ṣe jẹ́ wípé gbogbo wa ní láti wà at alert. Àbí kò yé wa báyìí? Kò dé church nìkan, mosque, church, any gathering, club ní, mama put ní, everywhere ṣá, ẹ máa láò kí wọ́n wá charge power bank mọ́ àti tẹlifóònù ní àsìkò yìí. Ìdí ni wípé nǹkan tó ṣẹlẹ̀ rèé.
Power bank wá láti wá charge, àti pé káwọn ènìyàn gbọ́ kí ohun ibi tàbí wàhálà kó má bàa ṣẹlẹ̀ sí wa. Nínú church tàbí ní every gathering tí a bá bá ara wa, ẹ jẹ́ ká avoid kí àwọn èèyàn mú power bank wá láti wá charge tàbí àwọn torchlight wọ̀nyẹn, because that is another method now tí wọ́n ń lò láti bomb church or mosque or anywhere, any gathering tí wọ́n bá fẹ́ bomb. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí a gbọ́ nípa rẹ̀, power bank yẹn lẹ́nìkan mú lọ sí church náà mú lọ lẹ́kọ̀ọ́ láti charge ẹ̀. So ẹ mọ̀, everybody is now security conscious. Àwọn wá wò pé ẹni tó wá tó plug power bank tó ń lọ yìí, àlejò ni, kò kí ń wá sí church yìí, kò tún wá ready láti dúró nígbà tó ti fi power bank sí ìsìnkiri tó ń wá pè é irú power bank ẹ̀ yìí pé kán jẹ́ káwọn wò. Ìgbà tó máa wò, luckily wọ́n ní a top security officer nínú church. Ìgbà tó gba power bank yẹn tí wọ́n wò, tí wọ́n ṣí, ẹnìyẹn ló wá discover pé, "Ah, this is a bomb." Ìgbà tó máa tú ara ẹ̀, wọ́n bá kíní remote timer bomb yẹn, wọ́n bá lára ẹ̀. So ó ní láti jẹ́wọ́ pé láti Bayelsa làwọn ti wá, àwọn dẹ̀ ti wà ní everywhere for this motion. So Ọlọ́run ò ní jẹ́ kí wàhálà ti dààmú kó bá ayé wa. So ẹ jẹ́ ká pass information yìí sí gbogbo àwọn ènìyàn wa so that àwa náà lè wà security conscious phone.
Bí a bá ń bá àgbàlagbà tó bá jù wá lọ, tá a bá ń bá wọn sọ̀rọ̀, èèwọ̀ ni fún wa láti máa wò wọ́n lójú, eyeball to eyeball. Tí mo bá parọ́, kẹ́ já mi. Inú àṣà ilẹ̀ káàárọ̀ òjíire níbi tí a ní ìbọ̀wọ̀ fún ni dé, tá a bá bá àgbàlagbà sọ̀rọ̀, Ọmọ tó bá bí ojú ṣe là náà tí gbogbo ẹ di rádaràda yìí, èyíkéyìí tó bá ṣe kọ́ tó wá nínú ilé eré tó kọ́ tó gbẹ̀kọ́, tó o bá ń bá àgbàlagbà sọ̀rọ̀, you are not allowed láti look eyeball to eyeball àgbàlagbà yẹn láti dá wọn lóhùn ọ̀rọ̀. Tó bá dẹ̀ máa bá wọn sọ̀rọ̀ gan, wàá tún kó ọwọ́ sẹ́yìn ni with the maximum respect. Kì í ṣe pé mo máa tọwọ́ ẹ bọ àpò wàá máa sọ̀rọ̀. Bí wọ́n ṣe kọ́ wa ní ilẹ̀ bàbá wa nìyẹn nílẹ̀ káàárọ̀ òjíire ilẹ̀ Yorùbá. Adẹ̀ bọ́yẹ bọ́ wa, bọ́yẹ kọ́ wa, bọ́yẹ bí wa, àwa náà báyé ń bímọ, à ń fi lọ́mọ lọ́wọ́. Àdúpẹ́, àṣà ò ní parun, kò dẹ̀ nítorí wa bàjẹ́. Ṣùgbọ́n ṣe mọ̀ pé gbà yìí, ìkan tí mò ń sọ yìí, tí àgbàlagbà bá ń sọ̀rọ̀, tí àwa ọmọ kéékèèké lábẹ́ wọn tá bá wá wojú wọn, àbí tá bá sọ wípé rárá, tá sọ wípé à nǹkan tẹ́sán yẹn ó dẹ̀ kù díẹ̀ káàtó, kò rí bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ká try another option. Tẹ́lẹ̀, wọn kì í fi àyè gbà á àti ẹ̀ ní lè sọ̀rọ̀ yẹn ní ìbẹ̀rù bójó ìpayà, àní lè sọ̀rọ̀ nǹkan tí àgbàlagbà bá ti decide. Ọba kó wa wọgbó, kọ́kọ́ wa wọ̀gbẹ́, wàláhì, a máa dákẹ́ bí olúndù, a máa farada ìyà yẹn ni. Ṣùgbọ́n ní ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ wa wá ń travel wá sí òkè òkun, àwa akẹ́kọ̀ọ́ mọ́ ẹ̀kọ́. Kì í ṣe owó nìkan lèèyàn wá make ní ìlú òyìnbó. Tó o bá wá sí ìlú òyìnbó, any part of the country tó o bá reside, tí o bá rí nǹkan tó jẹ́ positive things láti add mọ́ ayé ẹ̀, ajáyé ẹ̀ kù díẹ̀ káàtó. Tó bá jẹ́ wípé àwọn nǹkan negativity tó wà níbẹ̀ nìkan òun ló rí mú, ajó kù díẹ̀ fún ẹ, ó pọ̀ fún wàrísì ẹ. Lára àwọn ẹ̀kọ́ tí mo kọ́ ní ìlú òyìnbó níbí ni wípé kì í ṣe gbogbo ìgbà ní àgbàlagbà náà máa ń get it right. Ibi tí mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní kẹ́kọ̀ọ́ yẹn, ọmọ mi ní ìgbà tó wọ 3 years, 3 years náà máa ń bẹ̀rẹ̀ kindergarten níbí. Tá bá lọ àbí tá bá fẹ́ cross iná green, yellow, you know now, tó bá ti wò ọ̀tún wò sí, as Africa tá jẹ́ ẹ̀mọ́ ipá ní patient lọ títí, ara wo ń balẹ̀. Ẹ ti wò báyìí pé mọ́tò tí ì dé ibi gan, iná dẹ̀ rẹ̀ ó yọ red kalẹ̀, ọmọ jẹ́ àná straight jàre kí mọ́tò tó yọ níbí, jẹ́ àlọ́. Ó ti sọdá, àbí kó máa mú jẹ́ àlọ́ kọ́ mọ́ máa tàdí mẹ́yìn. Wọ́n á dẹ̀ ti kọ́ wọn ní kindergarten wípé wọ́n gbúdọ̀, tó bá ti yọ red, ò gbúdọ̀ cross. Àwa dẹ̀ rí Áfíríkà, àdẹ̀ ní patient. Kí ló kàn wá pẹ̀lú iná red, yellow ńgbà tá à ń grow Nàìjíríà? Àwa tó bá ń wá ìbílẹ̀ proper, yes, proud ìbílẹ̀ proper, inú ìkòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde. Bẹ́ẹ̀ ni, you see, lọ́mọ afẹ́ mi padà pé, "No, mama, mama, nine, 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 no, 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 it's still red, it's not yet green." Ah, ẹgbẹ́ mi, ìtìjú gan mú mi. Ah, ọmọ mi òun ló tún control, òun ló tún correct mi. Ẹ ṣàmúrú àwọn idea yẹn ṣá pé ò ṣáà ní fẹ́ ṣe bákan lójú ọmọ yẹn pé òkè tí o wá fẹ́ máa òkè wàá ṣàṣe bákan ṣá, wàá adjust. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí ní mọ̀ wípé kì í ṣe gbogbo nǹkan náà ni àwọn àgbààgbà máa ń get right. Àṣé àwa ọmọ lábẹ́ wọn, àwọn nǹkan tí àwa náà lè mọ̀ àbí àwọn nǹkan tá a lè rí, ó lè máa mọ̀. A lè sọ fún wọn ní ìgbà mìíràn wípé, "No decision yẹn, ẹ má ṣe bẹ́ẹ̀, ṣe jẹ́ ká try eléyìí, ẹ ṣe jẹ́ ká try eléyìí." Kí ni mò ń try láti ṣe lálàyé? Ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ló wà online, speaker pọ̀, blogger pọ̀, ṣùgbọ́n ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀. Èmi ò wá ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ láti wá ṣe competition pẹ̀lú anybody, àbí láti bring anybody down, àbí láti sọ fún ẹnikẹ́ni wípé I am better than you. Èmi náà kàn wò wípé, ah, sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, èmi náà dẹ̀ lè sọ one or two things o. Ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́dún náà lọ́hùn, àwọn sisters wa, brothers wa tó wà ní Arab country tí wọ́n need help, òun ni mo fi support, ni mo fi bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn NGO, àwọn some actresses Nàìjíríà tá fi fún wọn support gbà yẹn. Wàláì, bí mo ṣe rìn dé inú Yorùbá Nation, mi ò mọ̀, mo bára mi ń bẹ̀, mi dẹ̀ look back. Ọ̀pọ̀ àdójúkọ àti oríṣiríṣi ni mo ti face, tí mo dẹ̀ ṣe ń face títí dìsín, ṣùgbọ́n I won't let go, torí mo ti rìn jìnnà ń bẹ́ẹ̀, mo ti jìyà gan, mo ti ṣe oríṣiríṣi gan bẹ́ẹ̀, mo ti so, mo ti ṣe many things. So kí ni mò ń try láti sọ ni wípé kì í ṣe gbogbo ìgbà la ní láti máa sọ wípé tí àwọn àgbààgbà wa bá ń ṣe àwọn nǹkan kan tó ń jẹ́ ìtìjú fún ìwọ àti èmi gẹ́gẹ́ bí ọmọ lábẹ́ wọn, torí ó yẹ kí àwa ọmọ ká máa fi wọ́n ká máa fi yangàn. Tí àwa bá ń wo àwọn ìwà kan tó kù díẹ̀ káàtó, tí tá a gba unity láàyè láàrin wa, tá à ń jẹra wa lẹ́sẹ̀, tá à ń hùwà tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ọ̀tẹ̀, àbòsí àti àwọn oríṣiríṣi nǹkan, Ó yẹ ká máa fi àwọn àgbààgbà wa sọ wípé ṣe ráyè wa, ẹ rí àwọn àgbààgbà wájú wa bí wọ́n ṣe rí ni, ẹ rí unity láàrin wọn, ẹ rí bí wọ́n ṣe tight ni, ẹ rí ìrẹ́pọ̀ wọn ni, ẹ rí ìṣọ̀kan wọn ni. Nǹkan tó yẹ kí a máa sọ nìyẹn. Kò ń ṣe irú eléyìí situation tàjọ bára wa tó jẹ́ wípé àwa yìí ọmọlábẹ́ wọn tó yẹ ká máa wo àwọn àgbà iwájú ní àwòkọ́ṣe dáadáa. Àwa la wá tún rí àwọn ìwà tí wọ́n wù pé ẹ́ so àwọn ìwà yìí lẹ́ wù láti yọjọ́ kódà ìwà yìí ò lè mú ìtẹ̀síwájú dé bá ilẹ̀ káàárọ̀ òjíire, ilẹ̀ Yorùbá. Ìwà wọ̀nyí tẹ̀ ń wù tẹ̀ yàn láàyò yìí kò lè mú unity wá, ìrẹ́pọ̀, ìṣọ̀kan. Ibi tí gbogbo kíní ìbádẹ̀ ti lack, báwo ni ibẹ̀ ṣe fẹ́ tẹ̀síwájú? Rántí o, ẹ̀yin Yorùbá náà lẹ lọ tẹ̀ bọ̀ ẹni ibi tí koríko bá, ibi tí erin méjì bá ti jà, ẹni koríko ibẹ̀ ló máa ń jìyà ẹ̀. Àwa yìí, àwa la máa jìyà ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n wà òkè, ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ ti dàgbà. So it is about us. Ó lè rí ọ̀pọ̀lọpọ̀ media níta kí wọ́n máa ṣe èpè àbí kí oníkálukú tò sẹ́yìn bí àbí tò sẹ́yìn bí. On my own side, mo ń try on my own little way pé ká wà liberal, ká wà neutral, ká má sí lẹ́yìn ọbẹ̀ ilé, ká má dúró lẹ́yìn ọbẹ̀ ilé lórí ètò lọ́dọ̀ wa, lọ́dọ̀ Yèyé Dára Kowé bí. Ìgbà yẹn la máa lè ṣiṣẹ́ yẹn bó ṣe yẹ ká ṣe sọ. Ìgbà yẹn la máa lè sọ taṣarán fáṣarán. Ìgbà yẹn la máa dá taṣarán fáṣarán. Ìgbà yẹn la máa jẹ́ a máa yọ ìpín lójú àwọn àgbààgbà wa wípé ẹ wò, ẹ wò ojú, ó yẹ kójú tì yín, àti yọ ìpín lójú àti fi nǹkan tẹ̀ ń ṣe ó kù díẹ̀ káàtó láì gbé wọn ṣépè. Tí a bá wá sọ̀rọ̀, fine, bá ṣe lè address kó yàtọ̀ síra wọn, àgbékalẹ̀ oníkálukú ó yàtọ̀ síra wa, bí oníkálukú ṣe lè study nǹkan, bó ṣe lè dá sí nǹkan ó yàtọ̀ síra wa. Tí a bá wá rí àwọn tí kinní yẹn tó ká lára, tí wọ́n fi ìtara feelings tí wọ́n fi bọ̀, tí wọ́n sọ̀rọ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ta nà ní pọ̀pá la pè é. Ẹnikẹ́ni tó bá ta bá áìdá Ọ̀yọ́ àbí Ifẹ̀ lórí ètò yìí lénìí, mi ò fẹ́ kí ọmọ Ọ̀yọ́ àti Ifẹ̀ kẹ́ ẹ fi ṣe kẹ́ ẹ rí bí aláìdáa, torí tí ògiri ò bá lanu, aláǹgbá tí wo ò lè ráyè wọbẹ̀. Ohun tó ṣẹlẹ̀ ní Ifẹ̀, Ọ̀yọ́ àti ní Ìbàdàn, ó kù díẹ̀ káàtó lójú wa, ṣùgbọ́n a ò ní dá ti Ifẹ̀ sí lónìí. Ohun tó ṣẹlẹ̀ gédéǹgbé ní ìjẹta ní ibi program kan tí gbogbo ọba aládé ní Ọ̀yọ́ State tí wọ́n jọ ṣe program ńbẹ̀, tí ìwọ àtẹ̀mí rí, tí fídíò yẹn dẹ̀ ti ń lọ káàkiri tó ń jà rìnrìn, òun ni mo fẹ́ kẹ́ jẹ́ ká fi ọ̀rọ̀ jomi tó rọ̀ ọ̀rọ̀. Ta ló sọ fún yín wípé a lè correct àwọn bàbá wa méjèèjì, bàbá wa Olúbàdàn Ládọjà, a pè yín lórúkọ bàbá, kábíyèsí o, Olúbàdàn of Ìbàdàn land, kádé kó pẹ́ lórí, ìrùkẹ̀rẹ̀ kó jẹ títí kó dọ̀kìnní, ẹ pẹ́ fún wa. Ta ló sọ wípé a ò lè correct bàbá wa Aláàfin Ọ̀wọ́adé? Kábíyèsí o, bàbá Aláàfin, Aláàfin Ọ̀wọ́adé, mo kí yín o, mo kí yín, kí yín, mo kí yín. Ẹ ṣe ọba kó jẹ kó pẹ́pẹ́pẹ́pẹ́, àṣẹ kó pẹ́ lẹ́nu yín kọrin kése. Mo wá fi èyí kí ẹ̀yin ọmọ Ọ̀yọ́, gbogbo ọmọ Ọ̀yọ́ pátápátá, Ọ̀yọ́ Aláàfin, Ọ̀yọ́ ayọ́mọlẹ̀ bí ọ̀bọ, ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹkẹrẹ mádẹ, ọmọ Àtìbà, mo kí gbogbo yín pátápátá. Ọlọ́run á gbà fún wa. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo ẹ̀yin ọmọ tìbàdàn náà, Ìbàdàn nílé Olúyọ̀lé, Ìbàdàn ọmọ àjòròsùn, Òkè Ìbàdàn ọlọ́mọ òrù láǹtìláǹtì, ìlú Òjó, ìlú Àjàyí, Ìbàdàn níbi tí olè ti ń gbé jàre oníkan níwọ náà sí àgbé bẹ̀, ó sì gbé bẹ̀, ó sì gbé bẹ̀ o. Gbogbo wa, mo kí wa, kí wa, mo kí wa o. Ní àṣálẹ́ yìí, mo nídìí àwa ti Ọ̀yọ́, mo dẹ̀ nídìí àwa ti Ìbàdàn náà láti wá pé kájọ jọ fi ọ̀rọ̀ jomi tó rọ ọ̀rọ̀. Ẹ̀yin tí ẹ bá like, bóyá àtọ̀yọ́ ni àbí láti Ìbàdàn, tí ẹ fẹ́ dá sí ètò, ẹ feel free láti pè wọlé. Telephone number +49 1521 7450243. Gbogbo ọmọ Ọ̀yọ́ àti Ìbàdàn tí ẹ bá fẹ́ dá sétò, telephone number nìyẹn. Dẹ̀ tún lè darapọ̀ mọ́ mi náà ní orí TikTok tí a lè fojú ríra wa báyìí. Ẹ kàn send in request yín, màá gbé yín wọlé. A ti wà lórí TikTok @yeyedara_1. Ẹ lọ síbi ibẹ̀, ẹ type Yèyé Dára, àti gbé ẹ ti gbé yín wá sórí ọ̀dọ̀ tèmi, orí péjì mi lórí TikTok. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ jẹ omi tó rọrọ̀. Ṣé wá rí bá ṣe máa dá sí? Ẹ má jẹ́ ká torí dídùn ká họra dé egun. Ẹ jẹ́ ká lọ sí ojú ọ̀rọ̀ gangan, nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn nǹkan tá a fẹ́, èyí tó kù díẹ̀ káàtó. Torí ní ọ̀dọ̀ ti tèmi, Ìrẹ́pọ̀ lèmi fẹ́ lọ́dọ̀ ẹ̀yin bàbá wa o, àti bàbá Láàfin, àti bàbá Olúbàdàn, àti bàbá Ọ̀ọ̀ni, àti gbogbo ọba tó kù pátápátá ní ilẹ̀ Yorùbá. Ìrẹ́pọ̀ yín òun ni gbogbo ọmọ káàárọ̀ òjíire, ọmọ Yorùbá, òun là ń béèrè lọ́wọ́ yín. Tẹ́ ẹ bá ti ní ìrẹ́pọ̀, tẹ́ ẹ gbà fúnra yín, ìgbà fúnra ẹni ní kò mà sí nǹkan tá a mú wálé ayé, kò dẹ̀ sí nǹkan kan tá a máa mú lọ. Ẹ máa rántí àìmọye àwọn ọba tó ti jẹ tí wọ́n ti wàjà, káwore wọn kó máa jẹ nímọ̀rè, bíi ti bàbá wa Láàfin àná Adéyẹmí, bíi ti bàbá wa Àwùjalẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó já sí pé nígbà tó ń lọ, ǹjẹ́ ó ní nǹkan kan tí wọ́n mú lọ bí? Kò sí. Ṣùgbọ́n iṣẹ́ àti ìwà tí wọ́n wù sílẹ̀ nígbà tí wọ́n wà lórí àpèrè, títí láéláé kọ́rí kése, òun ni wọ́n mọ̀ sọ nípa ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run tó adébíṣẹ́ má ṣe àgbà ọ̀lẹ ní Yorùbá pé. Ẹ̀yin tèmi lórí TikTok, tẹ́ bá ẹ̀ṣẹ̀ wò mí fún ìgbà àkọ́kọ́, èmi ni à ń pè ní Yèyé Dára Kòwé kò kò kò. Ètò tèmi dá lórí ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ òjìrì, ilẹ̀ Yorùbá in general, àṣà, ọ̀rọ̀, èdè, iṣẹ́, ẹ̀sìn, gbogbo nǹkan tó bá ṣáà ti máa jẹ́ pé ìtẹ̀síwájú lámúbá ọmọ ilẹ̀ Yorùbá káàárọ̀ òjìrè àti everything wa, ìyẹn ni mo yàn láàyò. Ẹ káàbọ̀, ẹ kálẹ́. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe wá darapọ̀ mọ́ wa, happy new year to you o. Ẹ fún wa ní nǹkan ọdún o. Wọ́n ní àkì ń béèrè ṣe rí ọdún yìí, mo máa fẹ́ yàtọ̀ díẹ̀ o. Gbogbo yín lẹ máa sọ pé Dára ò mọ̀kọ́ tọ̀rọ̀, ò mọ̀kọ́ béèrè, ò kì í béèrè nǹkan. Màá máa béèrè báyìí, màá máa fi account tì í. Ọlọ́run gbà fún mi. Tó ẹ jẹ́ ká lọ sí ibi fídíò. Gbogbo wa láti rí fídíò nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ti Oríyọmí ni ká kọ́kọ́ lọ síbi ibẹ̀ ni, àbí ti àwọn bàbá wa Láàfin àti Olúbàdàn? Torí Oríyọmí sọ àwọn nǹkan kan wípé nínú àwọn fídíò yẹn, ẹ ní láti gbé wọn ṣépè àbí láti bú wọn, a ní láti fọ̀rọ̀ jomi tó rọrọ̀ ni. Nínú fídíò wọn yẹn, ó wà níbí náà wípé àwa sọ̀rọ̀sọ̀rọ̀, àwa là ń dá wàhálà lẹ̀ láàárín àwọn bàbá méjèèjì, àwọn ọba ilẹ̀ Yorùbá in general, wípé àwa sọ̀rọ̀sọ̀rọ̀ là ń dá wàhálà yẹn lẹ̀. So ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn bàbá wa. Ẹ ṣé. Ẹ má hesitate láti máa bá mi comment, ẹ máa bá mi tẹ love, ẹ bá mi tẹ like. Bóyá orí Facebook lẹ ti ń wò mí ní, YouTube ní, àbí TikTok ní, ẹ máa bá mi tẹ love, ẹ bá mi tẹ like. Èyíkéyìí, ẹ ṣáà fi support wa. God bless you as you do so. So this is the video, ká tó wò lẹ́ẹ̀kan sí.
Bless you. Thank you for joining us. Gentlemen of the Fourth Estate of Realm, we appreciate you. And of course, as we proceed in the recognition,
Wọ́n wọlé nígbà tí òun sọ̀rọ̀, ọ̀rọ̀ tí wọ́n láàrin wa ń bí bí òkú kan ní onítọ̀ọ́dí méjì lọ́dọ̀ ìyá àwọn.
Gbogbo wa la rí nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, màá tún play.
Bless you. Thank you for joining us. Gentlemen of the Fourth Estate of Realm, we appreciate you. And of course, as we proceed in the recognition,
Wọ́n wọlé nígbà tí òun sọ̀rọ̀, ọ̀rọ̀ tí wọ́n láàrin wa ń bí bí òkú kan ní onítọ̀ọ́dí méjì lọ́dọ̀ ìyá àwọn.
Ṣe ti rí báyìí? Gbogbo wa la rí nǹkan tó ṣẹlẹ̀ níbi àpèjẹ, ṣé àpèjẹ ní ká pè ní ibi meeting ṣá, ní tó já sí wípé àwọn èèyàn ti wà ń bẹ, àwọn ọba aládé lọ́lọ́kan òjọ̀kan kàkàkàkà, bíi bàbá wa Láàfin, bàbá wa Ṣọ̀ún, Ọba Ghandi, bíi àwọn gómìnà wa, àwọn èèyàn ńláńlá, gbogbo ọba wọn ti wà lórí ìjókòó kí bàbá wa Olúbàdàn Ládọjà kí wọ́n tó máa bọ̀. Full video yẹn tí mo rí, a rí pé bàbá wa Ládọjà, Olúbàdàn fi Ìbàdàn là, wọ́n kọ́kọ́ lọ kí wọ́n lọ sí ibi tí àwọn governor wà. Ẹ̀yin tẹ́ bá rí full video dáadáa, kẹ́ lọ wò. Tí mo bá parọ́, kẹ́ já mi, ẹ jọ̀ọ́. Ẹ dẹ̀ lè correct me, please correct me ibi tí ẹ bá rò pé ó kù díẹ̀ káàtó tí ò rí bẹ́ẹ̀. Wọ́n kọ́kọ́ lọ sí ibi tí àwọn gómìnà àti gbogbo àwọn important personnel, gbogbo everybody wà. Bàbá Ládọjà lọ bẹ̀. Mo dẹ̀ rí inú fídíò yẹn tí àwọn governor àti gbogbo almost everybody tí important personnel tó wà ń bẹ̀, gbogbo wọn ni wọ́n dìde ní ìgbà tí bàbá Ládọjà fẹ́ tán déwájú wọn, wọ́n dìde. And gẹ́gẹ́ bí àṣà wa, bí mo ṣe ṣe lálàyé, that is a sign of respect already. Ní ìgbà tí wọ́n dìde, mo rí wípé bàbá Ládọjà, wọ́n wá na ọwọ́ ni wọ́n wá bọ governor lọ́wọ́ pẹ̀lú àwọn náà wá tẹ̀, wọ́n dẹ̀ nawọ́, wọ́n ṣe wọ́n á shake ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní front seat ńbẹ̀.
Pẹ̀lú títẹ̀, pẹ̀lú ìrùkẹ̀rẹ̀ lọ́wọ́ wọn, ìyẹn bàbá Olúbàdàn. Ìgbà tó ṣe yẹn tọ́nà, ṣẹ̀ṣẹ̀ wá ń lọ sí ibi tí seat wọn wà. Ó dẹ̀ pé seat wọn wà ní ibi tí àwọn gbogbo àwọn lọ́balọ́ba, torí mo rí pé wọ́n kó tó di pé wọ́n débi seat yẹn, àwọn ọba tó wà ńbẹ̀ náà ti dìde gẹ́gẹ́ bí àwọn gómìnà ṣe dìde láti fún wọn ní sign of respect, I believe. Bí irú kábíyèsí wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi, a rí wọn lórí ìdúró tí wọ́n dìde, wọ́n dẹ̀ gba iwájú wọn. Ó dẹ̀ pé láàárín seat Ọba Ghandi àti bàbá wa Aláàfin Ọ̀wọ́adé, àárín yẹn ni seat ọba Olúbàdàn wà. Nígbà tí Ọba Ghandi dìde as a sign of respect, bàbá wa Olúbàdàn náà wọ́n ṣe báyìí fún wọn. Wọ́n wá gba tiwájú wọn, wọ́n fẹ́ lọ jókòó sí seat tó next sí wọn, tó dẹ̀ next sí bàbá Aláàfin Ọ̀wọ́adé. Meanwhile, bàbá Aláàfin Ọ̀wọ́adé ti wà lórí ìjókòó tẹ́lẹ̀. So bí bàbá Ládọjà Olúbàdàn, bí wọ́n ṣe gba tiwájú Ọba Ghandi tí wọ́n fẹ́ jókòó sórí seat, a rí wípé bàbá Aláàfin Ọ̀wọ́adé wọ́n wà lórí ìjókòó. Orí ìjókòó yẹn náà ni wọ́n wà tí wọ́n ti na ọwọ́ sí Olúbàdàn, ìyẹn bàbá Ládọjà, wípé kí wọ́n kí wọn. Ṣùgbọ́n a rí wípé bàbá Ládọjà, Olúbàdàn of Ìbàdàn land, wọ́n snub ọwọ́ Aláàfin, tí a dẹ̀ rí tí Aláàfin wo ọwọ́ tán dẹ̀ wojú àwọn ṣé abẹsẹ̀ àbí amẹsẹ̀ tí mi bá gẹ̀tẹ̀, má bínú, tí wọ́n wà pẹ̀lú wọn as a sign of ṣé ẹ̀ ń rí, you understand? Gbogbo wa la dẹ̀ rí kinní yẹn. Láti ọ̀dọ̀ tèmi, inú mi ò dùn. I am not happy at all. Àti bàbá Olúbàdàn o, àti bàbá Aláàfin o, situation tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, àbùkù àwọn ọmọ káàárọ̀ òjíire, àbùkù àwọn ọmọ Yorùbá ni. Ó sì jẹ́ nǹkan ìbànújẹ́ fún gbogbo wa wípé ẹ̀yin kábíyèsí wa, ẹ̀yin àgbààgbà wa tá à ń wò lọ́ọ̀kan, tí orí wa ń wú, tínú wa ń dùn, tá à ń rí yín, tínú wa ń dùn, tá à ń jó, tá à ń yọ̀, tá à ń yọ̀ mọ́ yín, tá à ń fi yín proud, kò yẹ ká máa rí irú àwọn attitude báyìí. God bless you, Prophet Amure MS. Okay, àwọn MS ipe irú ìwà báyìí jáde. Èyí ni mo fi máa fi àyè sílẹ̀. Má bínú, gbogbo ẹ̀yin tẹ́ tí pè látẹ̀kan, ẹ wá pè padà nísìn, àti ẹ̀yin tí ẹ bá fẹ́ dá sí ní orí TikTok àbí níbi comment section, máa pin ẹ̀ down. Kí ni nǹkan tí àwa ọmọ Ọ̀yọ́ tá a rí sí situation tó ṣẹlẹ̀ níbi ibẹ̀ yẹn? Ṣé bí bàbá Láàfin ṣe jókòó tí wọ́n nawọ́ sí bàbá Ládọjà, ṣé ó wà justify? Torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọ̀yọ́ ni wọ́n ti ṣe fídíò, wọ́n ní bẹ́ẹ̀ ni, nǹkan tó yẹ kí Aláàfin Ọ̀wọ́adé kí wọ́n ṣe nìyẹn, wípé Aláàfin Ọ̀wọ́adé ò ní right láti dìde as a sign of respect fún bàbá Ládọjà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ìbàdàn náà dẹ̀ sọ wípé irú àrífín wo lélẹ̀, wípé ṣé wo ni ní òtó wo ni ní, àbí wò nìyàn ní òtó wò nìyàn? Ṣé tọjọ́ orí ni ká sọ ni, àbí èèwo nǹkan ọ̀kọ̀ bẹ́ẹ̀ yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan? Òun ni a ṣe máa fi ọ̀rọ̀ yẹn jomi tó rọrọ̀ láti lè jẹ́ kí àwọn bàbá wa kí wọ́n mọ ẹ̀hónú títí wa wípé àwọn ò like attitude tó ń ṣẹlẹ̀ yìí o, kí oníkálukú dẹ̀ mọ ibi tí ó ti ṣe mistake, kí wọ́n dẹ̀ correct ẹ̀. Ẹ jẹ́ a bẹ̀rẹ̀ sí ní gbé call. Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o, yèyé dára.
Ẹ kálẹ́, ẹ̀yin tèmi lórí TikTok. Ẹ má bínú, mò ń bọ̀. Ẹ jẹ́ kí n dá kí a parí pẹ̀lú ẹni tó pè. À ń gbọ́ yín sà. Happy New Year, bàbá.
Ẹ kú ètò. Happy New Year to you o. Ẹ kú ètò.
Yes, sir. Ètò.
Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín sà.
Ọpọlọ yín ò ní dọ́bà.
Àmín sà.
Ṣe rí perspective tèmi fẹ́ fi wo ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba yìí, ó tún yàtọ̀ díẹ̀. Ẹ̀ máa padà sí kinní yẹn. Ṣe rí àwọn lọ́balọ́ba yẹn, tẹ bá wò wọ́n dáadáa, wọn ò yàtọ̀ sáwọn governors, àwọn chairmen tá a ní káàkiri ní Nàìjíríà generally. Àwọn gan ò mọ ipa tí wọ́n fẹ́ kí wọ́n kó fún aráàlú, wọ́n kàn lọ ń jẹ oyè yẹn ni. Ẹ jẹ́ ká sọ reality fúnra wọn. Tí wọ́n ń jà fún aráàlú ni àbí supremacy ni wọ́n ń jà fún? Look at Ọ̀yọ́. Ìgbà tí Ọ̀wọ́adé máa gba position yẹn, ẹgbẹ́ tí mo rí program yẹn lórí mo rí lórí program yìí tán kó àwọn kankan wá, bóyá hospital equipment or whatever, tí gbogbo wa ń sọ pé, "Ah, ọba tá a fẹ́ ní inú wa dùn." Tẹ́ bá rántí, ìgbà yẹn wọn ò tí ì store wọn gan nígbà yẹn. Tẹ́ bá rántí, táwọn aráàlú náà dìde, tí wọ́n ń gbàgbé tó ń gbàgbé. Now you use that one to entice them like other governors wọ́n máa pín kerosene kiri. You go there, you are not trying to do any infrastructure or put things in order. Ó ṣáà rí bọ́yọ̀ ṣe rí. Ṣé bó ṣe yẹ kọ́yọ̀ ṣe rí nìyẹn tẹ́ ń pariwo agbára, tẹ́ ń pariwo hold something?
Ẹ jẹ́ kí n fún yín for example, even in Western world, ẹ wo America, ṣé bí UK, ṣé báwọn, ṣé bí British kó ló colonize wọn látọ̀ fún wọn ní independence. Ṣé wọ́n ń pariwo security lórí US nsìn? Wọ́n jókòó ara wọn jẹ́jẹ́, US ń ṣe tiẹ̀ ni. Kí ló dé tá a máa ń lo old kíní tá a máa fi máa ń operate? Kí ló dé tá a move forward, kí ìlú wa kó lè move forward, kó orílẹ̀-èdè wa kó lè move forward? Kí ló ń ṣàwọn ọba yẹn?
Ó dáa, kọ́là mi, torí àsìkò wa, ẹ bá mi lọ sí orí fídíò yẹn gangan. Kí ni nǹkan mi mọ̀ bóyá ẹ ti rí fídíò yẹn sà?
Mo ti rí i.
Ǹjẹ́ kí ni nǹkan tí ẹ lè bá wa sọ ní inú fídíò yẹn láì lo bias mind? Ẹ mọ̀ wípé ẹ farabalẹ̀, bàbá mi. Ṣe rí ọ̀dọ̀ wa níbí lórí ètò wa yìí, ẹ mọ̀ ipá wa wà neutral, àtúnṣe la gbé dání o. Bí ọ̀rọ̀ yẹn bá ṣe, bí ẹyẹ bá ṣe fò lórí ọ̀rọ̀ yẹn ni mo fẹ́ kẹ́ jẹ́ ká sòkò ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n wà lọ́ndà show yìí lálẹ́. Ẹ jọ̀ọ́.
Yeah, that's what I'm saying. This is part of what we are saying. Supremacy tí gbogbo wọn jà fún is wrong. Kí ló dé tí wọn ò wá development ọba tí wọ́n jẹ, tó ṣe jẹ́ wípé èmi jù ẹ́, èmi ò jù ẹ́, òun ni à ń lé kiri? Ó yẹ kí wọ́n lè pera wọn into order now, kí wọ́n tún ìlú ara wọn ṣe. Gbogbo wọn, gbogbo ọba pátá ni mò ń sọ, wọn ò kí ẹ̀ láti develop ibi tí wọ́n jọba lé lórí, kí wọ́n ṣáà gun Rolls Royce, kí wọ́n wà kí ní oní gbogbo empire àwọn yẹn ló ń ṣà ń lé, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ẹ ṣe jẹ́ ká bá wọn sọ̀rọ̀ lórí ìyẹn náà, tó jẹ́ pé ìjà gbàgbàgbà ni wọ́n jà. But on a good day, mo fẹ́ fún yín ní point kan. Ní time Aṣíjú Adé àti Aláàfin, wọ́n máa ń try láti avoid ara wọn ní lára wọn náà ní torí supremacy. Now, on a good day, ẹ wo ọba Ghandi tó dìde, tí a máa sọ wípé ó sọ wípé Ògbómọ̀ṣọ́ ò tó Ìbàdàn ní ọwọ́ rẹ̀ wà. Ẹ wo àwọn gómìnà náà tó dìde. I saw the program tí kí lórúkọ this man tó wà, Abdulmoruf, tó ṣe lórí program ẹ̀, tó ń sọ wípé bó ṣe jẹ́ 50 years yẹn, kò kí ń ṣe ọmọdé mọ́, kò kí ń ṣe. Ẹ má máa jẹ́ ká máa ṣe àwọn nǹkan tó wrong. Tó bá jẹ́ ẹ wo ìgbà tí Aláàfin lọ kí Ọ̀ọ̀ni nígbà tó ní wọlé, ẹ lọ wo fídíò yẹn, Aláàfin tẹ̀, Ọ̀ọ̀ni dẹ̀ quickly ó ṣò pé yá, bàbá lè jẹ́ fún mi. Kò mean anything. Wọ́n ní ká dọ̀bálẹ̀ faraàrà, kò ní ká dìde ká má jù lọ. Tó bá jẹ́ pé lóòótọ́ supremacy rẹ̀ ń jù, kò ní ìpè tẹ́ bá dìde, tẹ́ bá wá nawọ́ pé bàbá yẹn kò ní fẹ́ bọ́wọ́, bàbá yẹn náà fẹ́ tẹ̀ náà wípé at least ipò yìí.
Ẹ má bínú lórí títọ ẹ ó dọ, ẹ jẹ́ kí wọ́n sọ títí wọ̀nyí náà ń bọ̀ wá ṣàlàyé.
Ṣé understand? Lórí àpèrè tó wà wípé mo gbà pé o jù mí lọ, tó bá jẹ́ nǹkan tẹ́jọ́ ń lé nìyẹn, ó ò lè dúró. Even nǹkan, ẹ jẹ́ ká jọ fi wo ara wa náà bá àbá lówó lọ́wọ́, tá a bá lọ sọ́dọ̀ èèyàn kan tó ti torí pé òun lówó tó wá fẹ́ wọ́ wa nílẹ̀, a ní fẹ́ gbà náà. That's normal Yorùbá behaviour inú bàbá Olúbàdàn yẹn behave. Ẹ má jẹ́ ká sọ wípé nítorí pé èèyàn kan Ìbàdàn or whatever. Normal, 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 tọmọdé bá ní owó, tó bá ní anything, tó bá rágbàlagbà fún respect. Ìgbà táwọn lọ sí ọ̀rẹ́ birthday máa bàbá Kẹ̀sìnsìn, wọn ò ṣe náwó sí bàbá yẹn without any respect.
Lọ́rọ̀ kan ṣá, ẹ bá wa pápọ̀ ní ìṣẹ́jú kan ká lè tẹ̀síwájú sà. Kí ni nǹkan tí ẹ rí sáàrin yìí?
It is not right tí Aláàfin ṣe yẹn. Kò sí big deal. Tó bá dìde, tó ń jọ tẹ̀ fúnra wọn, iyì ni ọba ń fún orí bíbí ẹ ṣe ìrìn ọba kan kì í mú ẹ̀jẹ̀. Aláàfin gan máa ń jùrù kẹrẹ sáwọn èèyàn ni. Yorùbá ẹ̀ṣẹ̀ ń bọ́ra wọn lọ́wọ́ sí i pátápátá ẹ̀gan kó jùrù kẹrẹ gan, ó sì make sense ju nǹkan tó náwó yẹn lọ náà. Kò lè take irú ẹ̀ tọ́ba mí náà bá ṣe irú ẹ̀. So that's it.
Ẹ ṣé gan ni. God bless you, sir. Thank you for your contribution. So ẹ̀yin tèmi lórí TikTok, ẹ káalẹ́, mo kí yín, kí yín, mo kí yín. Ta ni ẹni tó fẹ́ kọ́kọ́ bá wa dá sétò kí next call kó tó wọlé? Ó dẹ̀ pé ẹ Títí Lọlá, ẹ fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Ẹ káalẹ́ mà, à ń gbọ́ yín.
Ẹ kalẹ́ mà.
Ẹ jọ̀ọ́, ẹ má gbé anybody ṣépè, ẹ má búyàn kankan, ẹ jọ̀ọ́.
No, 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 àánú ọmọ Ọlọ́run ò ṣépè.
Ẹ ṣé.
Ẹ nǹkan tẹ̀mí rí ni wípé, ṣe rí nílẹ̀ Yorùbá, wọ́n ní àràbà ní bàbá, ẹni tá a bá lábà ní bàbá. No matter how pé Olúbàdàn dàgbà, báwọn èèyàn ṣe ń sọ, ó jọ governor, kò jẹ governor, ó jẹ gbá, kò jẹ gbá, ó bá Aláàfin lórí ìjókòó ni. Ìbàdàn lolúbàdàn wà, Ọ̀yọ́ ni Aláàfin ti wá, ó dẹ̀ wà lórí ìjókòó ni. So bó ṣe fún lọ́wọ́ yẹn, èmi ò rò wípé wrong.
Because ó ti jókòó tán kó tó fún lọ́wọ́, kò fún lọ́wọ́ lórí ìdúró ẹ̀. Ó bá ń bẹ̀ ni. Tán bá fi ti Yorùbá ṣe, àràbà ní bàbá, ẹni tá a bá lábà ní bàbá. Ajíṣe bí Ọ̀yọ́ láàrí.
Ọ̀yọ́ kì í ṣe bí bàbá ẹnìkan kan.
Kò sí bó ṣe kéré tó. Ṣó ti yé yín mà?
Bẹ́ẹ̀ ni.
Bàbá lè dàgbà, ó dàgbà Ní rí ìtẹ́ ẹ̀.
lọ́jọ́ orí.
Aláàfin kéré lórí ìtẹ́ ẹ̀. Ó dẹ̀ tún wá bá lórí ìjókòó ni. Bó ṣe yẹ nìyẹn, ó bá lórí ìjókòó ni.
Tó já sí wípé bí bàbá, bí Aláàfin ṣe jókòó tí wọ́n nawọ́ sí bàbá Olúbàdàn, kò yẹ kí Olúbàdàn snob wọn, àbí?
Ó bá lórí ìjókòó ni. Kò dáa kán ṣe bẹ́ẹ̀ yẹn ní public, kò dáa. Kò dáa kí nǹkan tí bàbá wa Olúbàdàn ṣe, tó bá fẹ́ ṣe ní ìṣe wípé kò sí ọ̀tẹ̀, tó bá fẹ́ sọ tí wọn bá fẹ́ fi ọ̀tẹ̀ sí, ó bá Aláàfin lórí ìjókòó ni. Ìbàdàn ni Olúbàdàn wà. Ẹni tó wá látọ̀yọ́ ti dé sí program, ìwọ ṣẹ̀ṣẹ̀ dé. Ah ah. Ṣé ẹ now ma mo ẹ wà níbì kan, èmi ṣẹ̀ṣẹ̀ dé, ṣé bẹ́ẹ̀ mi tí mo dé ni mo máa kí yín kí ẹ kú?
Bí ẹ kú ilé, bẹ́ẹ̀ ni, ẹni tó bá ń bọ̀ lákí ẹ kú ilé.
Ẹ má jẹ́ ká fi ọ̀tẹ̀ ṣe nǹkan. Ẹni tó bá dé ló máa kí ẹni tó wà lórí ìjókòó pé kú ilé.
Ẹ kú ilé o.
Ti dé. Ah ah. Ẹ jẹ́ ká yọ ọ̀tẹ̀ kúrò. Ìwọ̀n education tó ń kálukú ní, kán lò síbi tó dáa, kán mú ọ̀tẹ̀ kúrò, kán sòótọ́.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin aráalé lórí YouTube àti Facebook, ṣé ẹ̀ ń gbọ́ àwọn nǹkan tí àwọn èèyàn wa lórí TikTok tí wọ́n ń dá sí ètò? Ṣé ẹ̀ ń gbọ́ wọn dáadáa? Ẹ̀yin tí ẹ bá fẹ́ dá sétò láti pè wọlé, ẹ feel free láti pè wọlé. Telephone number mi +49, ẹ hold on ma, ẹ hold on ma. My telephone number +49 1521, ẹni sùúrù. My telephone number +49 1521 7450243. Ẹ̀yin tí ẹ bá mọ telephone number mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ lórí Facebook kí n lè pin ẹ̀ fún àwọn tí wọ́n ní nọ́mbà wa. Ẹ ṣé gan ni. So màámi Títí Lọlá, À ń gbọ́, ẹ bá wa.
Ẹjọ́, ẹjọ́ mà. Yes, ma.
À ń gbọ́ yín bẹ́yìn.
Ẹjọ́ mà, ẹjọ́ sà, ọmọdé àtàgbà, ẹjọ́, torí tọlọ́run, ẹ má jẹ́ ká ti ara àwọn èèyàn yìí ṣe Ọlọ́run ọba. Téèyàn bá wà nílé ìjọsìn ọ̀ tó jẹ́ ẹni tó wà nínú mọ́ṣáláṣí, ẹni tó bá dé ló máa ní sàlámà lẹ́kùn.
Okay. Ẹ ṣé.
O tún wá jókòó nìyẹn tún wá ń kí ẹ, o tún wá snob ẹ. It's not done, kò dáa. Ẹ jẹ́ ká sòótọ́.
Ẹ ṣé. Ẹ bá wa pause ẹ bẹ́ẹ̀ yẹn kí ẹlòmíì kí wọ́n bá wa dá sí kí call tó wọlé.
Eléyìí tó dẹ̀ jófin Yorùbá ní àràbà ní bàbá, ẹni tá a bá lábà ní bàbá, kò bá kéré, ó kéré jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé, ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká gbé call kí n padà wá sí orí TikTok. Ẹ ṣé. Ẹ kálẹ́ o lórí fóònù.
Ẹ ṣé, yes.
Hello.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ mà, ẹ kú iṣẹ́ náà.
Àwa nìyẹn o. Happy New Year.
Ẹ kú gbogbo wa. Same to you, ma.
Yes, sir.
Well, my own take on that ni pé ṣé sí rí, ẹ jẹ́ ká, well, everybody ló ní view tiẹ̀, but sincerely speaking, tó bá tiẹ̀ kò yẹ kó wà lórí ìjókòó, kò yẹ kó wà lórí ìjókòó kó nawọ́ sí bàbá yẹn. Let's be sincere.
Ok, ẹ̀yin sọ ń sìn pé ẹ kò yẹ kí Aláàfin wà lórí ìjókòó.
Kó nawọ́ sí bàbá yẹn, no.
Ẹ ní sùúrù lórí TikTok, à ń bọ̀ lọ́dọ̀ yín. Tí gbogbo wa bá ti ń sọ̀rọ̀ papọ̀ lẹ́ẹ̀kan náà, à ní gbọ́ra wa o, and a kì í ṣe bẹ́ẹ̀ níbí. A máa fúnra wa lọ́rọ̀ sọ ká lè rí ojútùú ọ̀rọ̀ gangan. Àtúnṣe ni gbogbo wa wà fún. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká gbà fúnra wa. À ń gbọ́ yín sà lórí fóònù.
Ẹ lóòótọ́, gbogbo wa la mọ̀ pé ipò Aláàfin ó ju tolúbàdàn lọ, we know that, but sincerely speaking, kò yẹ kó wà lórí ìjókòó kó nawọ́ bí ìgbà tí yàn nawọ́ sọmọ ọmọ bí ẹ ọmọ. Ah, no, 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 it's not done. Let's be sincere with ourselves. So contribution tèmi nìyẹn. Ọlọ́run ò ní jẹ́ kílẹ̀ Yorùbá dàrú. Ẹ kú iṣẹ́ mà, nǹkan kò ní ṣẹ̀mí yín, kò ní ṣe family yín mà.
Ẹ ṣé gan ni. Ẹ bá mi kí family. Yes sir, ẹ ṣé. So ta ni next? Ay àbí?
Yeah.
À ń gbọ́ yín, ẹ bá wa gbọ́n sókè sharply sir. Ẹ má worry, one after the other. Bá ṣe ń dé ni a ṣe ń pè wá. Ṣe ti gbọ́? Ẹ kalẹ̀, à ń gbọ́ yín, ay.
Ṣé ń gbọ́ mi sìn?
Ẹ bá wa sọ̀rọ̀ sókè, Mr. AY, ẹ má lo bedroom voice, ẹ speak out, sir.
Ok, ṣé ń gbọ́ mi ń sìn?
Better, ó yá, ẹ máa bá wa sọ̀rọ̀, time ń lọ, call pọ̀.
Ṣé ń gbọ́?
Yes, à ń gbọ́ yín báyìí, ó better.
Ok, nǹkan tí èmi kàn fẹ́ try láti sọ kò ju ń kọ́ pé yà, kò ju ń kọ́ pé airport tí mò ń lò ló fà yẹn yà, kò ju ń kọ́ pé now ẹ jẹ́ ká fọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Lóòótọ́, a sì ń bíbáyìí láti máa dájọ́ àbí ń pé láti máa kàńtà ara wa, ṣùgbọ́n lóòótọ́ náà ń pòwe ń pé Ọ̀yọ́ ò ń ṣe bàbá bí ẹnì kankan, ṣùgbọ́n at the same time náà, wọ́n ní tó nìbàdàn bá ń wọ níkà, ó mọ ẹgbẹ́ bàbá ẹni tó ń ṣe. Ṣe rí Aláàfin Ọ̀yọ́, èní kí ló ṣu sí bí ẹtu, ọ̀la kí ló ṣu sí bí ẹtu? Ẹtu ní kọ́kọ́ ni ẹranko tó wà nùgbò. Ṣèbí èèyàn, ṣèbí ọba náà ni bàbá Ògbómọ̀ṣọ́.
Ọba Ghandi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́.
Ara bàbá yẹn náà ti kọjá náà. Bàbá yẹn yà Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, bàbá yẹn náà dìde sókè náà. Respect is reciprocal. Òyìnbó nìkan kọ́ ló ń lo language yẹn. Now, kò sí nǹkan tó dífá fún kọ́ pé kóun náà dìde. Ìyẹn ò mean ẹ má sọ pé Aláàfin kan ó ju ẹnìkan lọ. Mélòó ni ààfin gangan fúnra?
Ẹ ní sùúrù, brother, a máa ń sọ̀rọ̀ one after the other lórí bí ni. Ẹ calm down. À ń gbọ́ yín, Mr. AY.
Nǹkan tèmi kàn fẹ́ try láti sọ ní nǹkan pé nǹkan tí ọba àwọn adé ṣe yẹn, ó kù díẹ̀ káàtó, torí òun nìkan kọ́ lọ́ba tó wà ńbẹ̀ yẹn. Gbogbo ọba dẹ̀ dìde dúró. Ẹ̀tọ́ ni pé kóun náà dìde. Ẹ̀hẹ́n. So nǹkan tèmi kàn fẹ́ sọ nìyẹn. Nǹkan tó ṣe yẹn, ó kù díẹ̀ káàtó. Ẹ ṣeun.
Ẹ ṣé gan ni. Ó yá, brother wa, à ń gbọ́ yín, Ìṣọ̀lá. Mr. Ìṣọ̀lá, à ń gbọ́ yín. Ah. Ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ látẹ̀ẹ̀kan tó. Ó yá, ẹ jẹ́ ká gbé call. À gbọ́ yín o. Ẹ má bínú, mo ti sáré gbé call. Tí bá ti attend sí call tán, máa padà sórí TikTok ibẹ̀. Ẹ kalẹ́ o, lórí call.
Hello, ẹ káalẹ́, àǹtí Dára.
Ẹ kalẹ́ o.
Ṣe rí ètò tẹmújáde yìí, ẹjọ́ ń tọrọ lọ, gbogbo àwọn tó bá ti pè, ẹ jẹ́ kó máa sọ̀lú wọn. Òun la máa fi mọ̀ pé bóyá nǹkan tó fẹ́ sọ. Èmi ti máa ń sọ tipẹ́tipẹ́, ṣe rí bíbà kò ń ṣe bí ta ti fẹ́ máa ṣe quiz competition. Àní nǹkan tó fẹ́ máa sọ ṣe yìí, nǹkan tá à ń ṣe lórí ètò Yèyé Dára, òun ni pé bá ṣe máa túnlẹ̀ Yorùbá ṣe.
Kí ni mo tún lọ ṣe báyìí sí?
Òun ṣe pé bá ṣe máa dá wàhálà lẹ̀ ọ́, tá máa ṣe nǹkan, tá máa sọ nǹkan tó yẹ pé àwọn máa fi gbórúkọ Dára káàkiri. Ìtorí Ọlọ́run, àwọn onílàkàyè la pè ń bí báyìí, a pè yín ọlọ́gbọ́n, torí ẹ̀yin ọlọ́gbọ́n ẹ ti pọ̀jù tẹ́ ń sọ̀rọ̀ lórí ètò yìí. Ẹ̀yin tẹ́ nílàkàyè, because àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí ọ̀hún ṣẹgbẹ́ wa. Àwọn tó bá dẹ̀ tó bá sọ pé àwọn àti wọn lẹ́gbẹ́, ẹ rántí ipò tó wà, wípé ipò tó wà yẹn, wọ́n ti fi ju gbogbo wa lọ. Ọba Ghandi tẹ́ ń sọ yìí, àgbàlagbà ni wọ́n. Àwọn tó jù wọ́n lọ wà lórí ètò yìí, àwọn tó kéré sí wọn wà ní ètò yìí, àwọn tó lówó jù wọ́n lọ wà lórí ètò yìí. But orí ọba tó wà yẹn, wọ́n ti fi jẹ́ bàbá gbogbo wa. Likewise, Aláàfin of Ọ̀yọ́, bàbá wa Olúbàdàn, bàbá ni wọ́n. Number one, àwa Yorùbá la sọ pé tágbàlagbà máa ń sọ̀rọ̀, ọmọ kékeré ó máa ń fòye gbé ni ọ̀n bá wọn argue. And kò sí bí ọmọ kékeré ṣe lè kéré tó láyé yìí, kò sí bó ṣe lè kéré tó láyé yìí, àgbàlagbà máa fún lọ́wọ́, ọmọ kékeré yẹn náà máa fàgbàlagbà lọ́wọ́ ni. Ìyá wa tó ń sọ pé ọba Ọ̀yọ́ tó débẹ̀, ó ti débẹ̀ síwájú bàbá Olúbàdàn, ó ti ṣe kinní kan síwájú Olúbàdàn. Kò sí nǹkan tí èèyàn ń fàgbà ṣe, ó fi ń rẹ́yàn jẹ ni. And bàbá yẹn, òun ṣe pé ó fi àgbà ó fi rẹ́ ọba Ọ̀yọ́ jẹ. No, ọmọ Èkó lèmi tí mo sọ̀rọ̀, mi support anybody. Mo fi sọ pé kẹ́ jẹ́ kí everybody kó máa sọ̀lú wọn. Nǹkan tó ti mú gbogbo àwọn gómìnà tó dìde, ó lè jẹ́ kí ló ń porúkọ kí ní tó máa ń kà fún wọn kó tó di pọ́ jọba lọ sọ fún ọba Ọ̀yọ́ bó ṣe wà yẹn pé o ò nídìí àti respect ẹnì kankan, o ò nídìí àti ṣe kíní kan ẹnì kankan. But ṣẹ́rí circumstances Ó máa ń jẹ́ kíyàn build rẹ̀.
Èèyàn á fi ọpọlọ ṣe àbí àfọgbọ́n ṣe.
Kó bá lè fi níyì. Tábàdé lu òyìnbó ń sìn, ẹ lè rí ibi tó ti ń dọ̀bálẹ̀ lu òyìnbó náà. Ẹ lè rí ibi tó ti ń dọ̀bálẹ̀ lu òyìnbó. Bẹ́ẹ̀rẹ̀ ọmọ 2 years, ó máa náwó sí yín ni. Tẹ bá sọ fún ọmọ mi pé this is your, ẹ pé call him daddy, á sọ fún mi pé this is not my daddy, I know my daddy.
Ẹ̀yin àwọn ọmọ tá a bí síbí ni o. Àwa tá a ti dàgbà, tá a ti tójú bọ́, tá a wà ń bì, tá a bá pàdé ara wa, a tún máa ń tẹ̀ ní tá a máa kíra wa. Àwọn sister mi, tá a bá ríra wa, a máa kúnlẹ̀ kíra wa ní tá a máa síra wa mú.
Kò sí ọwọ́ àwọn ọmọ tó gbé wá láti Nàìjà. Tẹ bá kó sọ́wọ́ àwọn ọmọ tó gbé wá láti Nàìjà, tó bá fẹ́ rude sí yín, ọ̀ ní sọ Yorùbá, wọ́n dẹ̀ gbọ́ Yorùbá, òyìnbó náà wọ́n máa sọ. Ẹ tí kò sáwọn yẹn lọ́wọ́.
Ọ wà dáadáa mọ̀ àwọn ọmọ wa.
Ọ̀pọ̀ Yorùbá yẹn 100%. So nǹkan tó ti máa wọn gómìnà, tábà ní káwọn category post tí everybody wà lórí ìjókòó wọn yẹn, àwọn gómìnà tó jókòó yẹn, wọ́n ju àwọn ọba yẹn lọ lórí kíní Nàìjíríà, lórí gazette Nàìjíríà. Nǹkan tó ti mú wọn tó dìde, ọba Ọ̀yọ́ tó bá wọ ẹ̀yìn ẹ̀, torí pé gbogbo àwọn ọba dìde, ẹgbẹ́ ẹ̀ lọ́ba Ghandi wà tó dìde, ẹ̀tọ́ ẹ̀ dìde. Tó bá wá débẹ̀ tí bàbá Olú kọ́ máa jà gan, kí bàbá Olúbàdàn kó wá ìgbọ́n ẹ̀, bàbá Olúbàdàn everybody máa finger sí. But with the situation tó wà lẹ́yìn, ẹ̀jẹ̀ akólà kó lẹ́kọ̀ọ́, ọba Ghandi ní gbéraga, sister mi máa
Ah, ọba Ghandi kọ́ o, ọba Ghandi kọ́. Ẹ ti dá kínní, ọmọ tí ń dàpọ̀ wọ́ọ̀dù, ọmọ tí ń dàpọ̀ másì o. Ẹ̀yin tèmi lórí TikTok. Yes sir, yes sir. Ẹ kalẹ̀, ẹ bá wa gbóhùn sókè o, ẹ bá wa gbóhùn sókè.
Àwọn Èkó làwa náà, a dẹ̀ dúpẹ́ pé a wá láti ìdílé ọba. Àwọn tí wọ́n kọ́ bá wa dá sí, arábìnrin tó kọ́ bá wa dá sí ọ̀rọ̀ yẹn, wọ́n ní Yorùbá máa ń sọ̀rọ̀ pé wọ́n ní pọ́nmilé òun lẹ̀gbọ́n yẹ̀mí sí, bó bá ṣe ṣe sí òun ṣe máa ṣe sí ẹ. Apart from pé wọ́n jọba, ẹ jẹ́ ká kọ́kọ́ rò ẹni tá à ń sọ yìí, Olúbàdàn, tó bá jẹ́ pé ìgbà tó wà ní gọ́ọ̀mù.
Àárí comment yín mọ́ lórí YouTube àti Facebook o, ṣẹ́ṣì wà ń bẹ̀. Ẹ̀yin tèmi lórí TikTok, ẹ máa bá wa power tap o. À ń gbọ́ yín, ẹ má bínú.
Tó ń bọ̀ nígbà tó ìjẹ́ gọ́ọ̀nà, ṣé ọba Ọ̀yọ́ ó máa jókòó ni níwọ̀n ó máa dìde fún ni? Then secondly, kì í ṣẹgbẹ́ ẹ̀ ṣé bá rí ohun tó ṣẹlẹ̀ láàrin Ọ̀ọ̀ni àti ọba Èkó ńgbà yẹn. Ọ̀ọ̀ni sọ ó lóun ò ní yájú sí ọba Èkó nítorí pé bàbá òun ló jẹ́, bó tẹ̀ ṣe lè jẹ́ olórí ọba tó. Ọ̀ọ̀ni jọba, ó lọ Abẹ́òkúta, ó lọ everywhere láti lọ kí gbogbo àwọn ọba lọ́balọ́ba tó jù lọ. Olórí ọba ni. Tọ́bọ̀ Ọ̀yọ́ ti pọ̀ jù, kó take it easy. Ìdílé ọba làwa náà ti wá, tí ẹ ti pọ̀ jù, kó take it easy. Òun lè ní òun lánàá, ó ti ń pọ̀ jù. Ẹ ṣe mi ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan ni, God bless you, sir. Tó ǹjẹ́ a tún ní àwa tá a fẹ́ dá sí ètò lórí TikTok ńbẹ̀?
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́.
Ẹ mo kí òyèyé dára.
Èmi náà kí yín, kí yín, mo kí yín o.
Ọwọ́ yìí o. Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín, ojú òní tì yín mà.
Àmín mà. Àtẹ̀yìn náà.
Ẹ kú iṣẹ́ gbogbo tẹ́ máa ń ṣe ní ti dáadáa lójoojúmọ́.
Ẹ ṣé mà.
Ṣẹ́rí àkọ́kọ́ ń bẹ̀ ni pé Ọ̀yọ́ lèmi ti wá. Òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ.
Máa dẹ ọmọ àti bà ẹ̀yin ọmọ Ọ̀yọ́ Aláàfin.
Ah, ẹ wò ó, ẹ̀yin owó yín ó máa pọ̀ ní.
Ẹ ṣé.
Ẹ̀ní táwọ́ náà.
Àmín.
Ṣẹ́rí àkọ́kọ́ ni pé Ọlọ́run bá lọ bá tí ó máa ń gbé ẹ̀dá ga láyé yìí. Tí ẹ̀dá kan, Ọlọ́run gan náà dẹ̀ ni pé ká pọ́nra wa lé. Ṣé rí gbogbo àwọn tó ń sọ yẹn, à ń fi ọ̀làjú bọ nǹkan. Ẹ mọ bí tí Aláàfin ti pàṣẹ dé ni. Ṣé tí bàbá Adéyẹmí bá wà ń bẹ̀, tó wà ń bẹ̀, Aláàfin ló máa ń gbé adé lórí baálẹ̀ ni wọ́n ń jẹ nìbàdàn. Aláàfin ló máa ń gbé adé sí wọn lórí nìbàdàn tó bá fẹ́ jọba. Tí bàbá Adéyẹmí bá wà, tí Olúbàdàn yìí bá fẹ́ jọba, gbogbo wọn wọ́n yìí máa wà ń bẹ̀ ni. Tí everybody tí ò bá mọ̀ tán kó lọ béèrè ìtàn, kó lọ wá ìdí ìtàn dáadáa. Gbogbo tí màá yẹn èyí tó ẹ̀yìn ọbọ̀ yọ, gbogbo tó kàn tọwọ́ bọ̀, òun ló ń jẹ́ káwọn èèyàn fi jọ́ọ̀jì wọn. Wọn ò sọ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àlùmọ́rùfù gan ti jáde, wọ́n ti sọ̀rọ̀ lórí pé nǹkan tí ó wà nílẹ̀ tẹ́lẹ̀, ohun tó wà ní ẹ̀yìn ó ju èké àbí bí wọ́n ṣe máa ń sọ lọ. Ẹ̀san bàbá ni wọ́n ń béèrè wò lára ọmọ. Nǹkan ti dà wọ́n pẹ̀ mọ́yé ìgbà tí wọ́n ti yọ bàbá yìí lóyè ní lórí gọ́vnà Adéyẹmí Ọ̀yọ́, tí mi ò bá ṣe mistake, ó dàbí ìgbà bàbá wa tó gbèsè yálà.
Oh, nǹkan tí ẹ̀ ń jẹ́ kó yé wá sí ni wípé Ẹ̀san bàbá Adéyẹmí àná ni bàbá Ládọjà ń gbà lára Aláàfin Ọ̀wọ́adé.
Tó ṣẹlẹ̀ nìyẹn, tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹni tí ò bá mọ̀ dáadáa, kó lọ béèrè dáadáa. Bàbá Ládọjà tó wà bẹ́ẹ̀ yẹ, èèyàn tiwa ni, bàbá tiwa ni. Bàbá àwọn ọ̀rẹ́ ti tèmi ni.
Bàbá wa ní gbogbo wọn.
Mo gbé Ìbàdàn, mo kọ́lé síbàdàn, mo ṣe dáadáa síbàdàn. Ọmọ Ọ̀yọ́ lè mi, Mọ́kàmí àti Mọ̀dínà Ọ̀yọ́ ló ti wá. Ṣé rí gbogbo àwọn tí gbogbo wọn ò bá mọ̀ ibi tá ti gbogbo àwọn bàbá yìí ti jẹ nǹkan sára. Gbogbo wa kàn fi ẹnu, eléyìí ó sọ̀rọ̀ sórí adé, òun ó sọ̀rọ̀ sórí adé, eléyìí ó sọ̀rọ̀ sórí adé. Àmọ́ ibi tá ẹlòmíì yóò fara kó ohun tí ò yẹ kó kó, torí gbogbo wọn ti jẹ tó yẹ kán ti jẹ, wọn ti mu tó yẹ kán ti mu. Àwa kàn bá wọn dá sọ̀rọ̀ jọ fẹ́ ní àwùjọ. Ṣùgbọ́n bàbá tó Ọlọ́run gan ò fẹ́ kéèyàn pé èèyàn lábùkù. Whatever case may be, wọ́n jọ wà lórí ọba ni. Ṣé Aláàfin bàbá Adéyẹmí ló máa wà lórí ìjókòó tó ṣe yí pé ọba mi, gbogbo wọn máa ń dúró lórí ẹsẹ̀ wọn ni? Ẹni tí ò bá mọ̀ tán, kó lọ bèrè tá ẹ má jẹ́ ká fi tí màá yẹn tó wà lọ́wọ́lọ́wọ́ ń bẹ̀ tó ń wùwà níwà tó fi ń gbé tó bá ń wù níwà ká fi máa jọ́ọ̀jì ẹ̀, ká máa wò pé èèyàn burúkú ni. Ṣé Aláàfin kò ju ọba Àbàdàn lọ ní? Baálẹ̀ ni wọ́n ń jẹ nìbàdàn. Ọ̀yọ́ ẹ̀mọye bí ẹ̀mọye fáyà tí Ọ̀yọ́ ní ni tí wọ́n ti ń ṣe kí lorúkọ ẹ̀, tí wọ́n ti ń ṣe kí ló tí wọ́n ti ń gba ìsákọ́lẹ̀ fún wọn.
Ṣé nísìnyí náà àbí nígbà yẹn?
Nígbà yẹn ni mò ń wí, nígbà yẹn ni mò ń wí. Kó tó kálukú ló mọ pòṣíṣàn rẹ̀. Ẹni tó dẹ̀ jókòó, tó jókòó sórí ilẹ̀ tó ń kí wọn, ọba a ó lè jọmọdé tó sọ gẹ́gẹ́ bí tíyàwó àtún sọ, ó lè jọmọdé sálà. Àwa tá à ń sọ̀rọ̀ yìí lè ṣẹgbẹ́ wọn, ṣùgbọ́n bàbá wa náà jẹ́ nítorí pé wọ́n wà lórí ipò. Ó yẹ kí wọ́n fún wọn ní ọ̀wọ̀ tí wọ́n ní. Yẹ́misí làgbà pọ́n mi lé.
Tó já sí wípé bí Aláàfin ṣe wà lórí ìjókòó yẹn, bí bàbá Ládọjà ṣe dé, bàbá Ládọjà ló yẹ kó kí Aláàfin, àbí lẹ́ ń sọ?
Ó yẹ kí wọ́n kíra wọn ni.
Kánjọ ẹ má bínú, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká jọ gbàgbọ́ yé ni o. Bí bàbá Aláàfin ṣe jókòó yẹn tí bàbá Ládọjà dé, ó yẹ káwọn méjèèjì jọ kíra wọn ni, àbí?
Orí ipò bẹ́ẹ̀ ni ó yẹ.
Bọ̀ báwo ni wọ́n ṣe fẹ́ kíra wọn tó já sí wípé tó bá máa kíra wọn, ṣé tí bàbá Ládọjà bá jókòó, tí Aláàfin tó ṣe jókòó yẹn, wọ́n á bọra wọn lọ́wọ́, àbí tó bá tí bó ṣe bí bàbá Ládọjà ṣe débẹ̀ tí bàbá Aláàfin wá?
Bàbá tó gbéṣẹ́ yìí.
Bàbá Adéyẹmí, ẹ má worry, ẹ̀yin tèmi lórí TikTok, ẹ jẹ́ a máa ní sùúrù, ẹ jẹ́ alára máa fi balẹ̀. I'm coming to your side.
Wọ́n máa ń dìde dúró kí ọba Aláàfin. Eléyìí èṣetàn, wọ́n máa ń dìde kí wọn kí Aláàfin ni. Wọ́n ti gbogbo àwọn tó wà ní gbèríko wọn, wọ́n máa ń dìde kí Aláàfin.
Hold on.
Ẹ wo bí màmá yóò mọ nǹkan tó ń sọ jàre.
Okay, ajá mi, ẹ hold on, ajá mi.
Ẹ̀yin náà lẹ́ ń da gbogbo ẹ̀rú.
Alájà, ẹ farabalẹ̀, ẹ má jà, ẹ má jà. Alájà, ẹ calm down, salamalẹ́kù. Ẹ̀yin tẹ. Oh God.
Ọmọ nǹkan tó ń sọ ẹ kúrò lórí ọmọ Ìbàdàn làwọn táwọn bá yín sọ̀rọ̀.
Ẹni ìdí èmi ni mo ní pé ẹ̀yin ọmọ Ọ̀yọ́ ẹ wá, ẹ̀yin Ìbàdàn ẹ wá, ṣùgbọ́n tá a bá fúnra wa láyè, a ní gbọ́ra wa yé. Ẹ rántí wípé a fẹ́ ṣàtúnṣe ni o, a fẹ́ ṣàtúnṣe ni o. Ẹ má jà tún bá nǹkan jẹ́ o. Ẹ jọ̀ọ́, ó yá, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ sọ̀rọ̀ pẹ̀lú confidence.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ máa o.
Àwa tá a bá sọ̀rọ̀, ẹ jẹ́ ká mute. À ń gbọ́ yín.
Ẹ kalẹ́ máa o.
Ẹ kalẹ́.
Ẹsẹ̀ kó àtàrẹ kú ètò.
Àwa nìyẹn.
Agbára Ọlọ́run gbogbo aládàgbà ní dàgbà yá.
Àmín, àmín, àṣẹ.
Ṣe rí nílẹ̀ Yorùbá yìí, kí Ọlọ́run ọba kó ṣàánú wa ni o. Tí a bá lọ kíyèsí nǹkan kan nílẹ̀ Yorùbá yìí, àti tẹ̀síwájú ilẹ̀ Yorùbá ó dọwọ́ Ọlọ́run.
Ṣe ti gbọ́.
Ẹ sì mọ́jà máa ṣe ojúṣàájú. Ojúṣàájú ọ̀dà nǹkan kan láyé yìí. Lẹ́yìn kálukú ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Òde kan wà tí Ládọjà àti Ọ̀nìrìsà jọ lọ. Ládọjà àti Ọ̀nìrìsà wọ́n ti wà lórí ìjókòó, Aláàfin dé. Gbogbo wọn láláàfin kí lọ ráǹdì níjọ́hun. Ẹnìkan kan ò gbọ́ wuyewuye o. Ó wá dìgbà tí wọ́n invite Aláàfin sí Ìbàdàn. Aláàfin ló kọ́kọ́ dé tó jókòó àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Bàbá Ládọjà ń bọ̀ dàrẹ́tì tààrà. Bí wọ́n ṣe ń bọ̀ tààrà wọn, kó ṣe tó di pé Ṣọ̀ún kó dìde fún wọn, ó yẹ kó kọ́ kí wọn lọ ráǹdì ni. Wọ́n wá ń bọ̀, wọ́n wá gbọ́nà lọ, wọ́n wá gba ẹ̀gbẹ́ Ṣọ̀ún wọlé, Ṣọ̀ún fi dìde fún wọn.
Wọ́n kí Ṣọ̀ún, Aláàfin wà náwó sí wọn, wọ́n hà bá dọ̀wọ́ Aláàfin. Sẹ́ẹ̀rí nǹkan kan tí ń bẹ nínú Olúbàdàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n fẹ́ ṣe fáláàfin Ọ̀yọ́, tí wọn ò bá sì pè wọ́n jọ kí wọ́n jọ yanjú ẹ̀, àti tẹ̀síwájú ilẹ̀ Yorùbá yóò lágbára díẹ̀.
Ṣé ti rí báyìí?
Torí Ọ̀yọ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ Ìbàdàn, Ìbàdàn tó wà lẹ́gbẹ̀ẹ́ Ọ̀yọ́, tí wọ́n bá ṣe bí ẹni ọ̀pọ̀lọpọ̀ Ìbàdàn, ọmọ Ọ̀yọ́ tó wà ńbẹ̀ lọ́pọ̀ jù. Bẹ́ẹ̀ náà lọ́mọ Ìbàdàn tó wà nínú Ọ̀yọ́ àtijọ́ wọnú ara wa kọjá ká má gbọ́ra wa yé.
You see?
So àmọ́ àbòsí Yorùbá nínú òṣèré Yorùbá ó tẹ̀síwájú, tá a bá sì pa àbòsí tì, ojú kan náà tá a wà nù. So èmi ò ní jù bá ń lọ o. Ọlọ́wọ́ bá tó wọlé Yorùbá tó kò ní dàrú láti Èdùmàrè.
Àmín. Àmín, àṣẹ. Ẹ ṣé bàbá, ọ̀rọ̀ ńlá lẹ sọ yìí o. God bless you.
Ẹ ló mọ mi dára ṣe rí pé nǹkan tí mo ń try láti sọ pé ká má fọ̀tẹ̀ ṣe nǹkan. Ẹni tá a bá bá lórí ìjókòó ló yẹ ká kí. Then wọ́n wá fi tọ̀wọ̀tọ̀wọ̀ ṣe ń tó yẹ kí gbogbo wa ṣe nìyẹn. Má jẹ́ ká tara àwọn bàbá yìí ṣe Ọlọ́run ọba. Ẹ má jẹ́ ká tara wọn ṣe Ọlọ́run. Ẹni tó ti wà lórí ìjókòó, ẹni tó dé yẹn, kó kí wọn, then wọ́n á kíra wọn. Tí nǹkan bá wà nínú wọn, kán parí ẹ̀ so that àwa ọmọ yìí
Kò ní affect wa.
Kò ní affect wa.
Because àìfira wọn ṣọ̀kan, tí kò sí unity láàrin wọn báyìí, ó ti ń kẹ̀yìn àwa ọmọlábẹ́ wọn, ó ti ń kẹ̀yìn wa síra wa.
Kò ń ṣe pé mò ń gbè sẹ́yìn Aláàfin, but kó má fi affect àwọn ọmọ Ọ̀yọ́ lèmi tí mò ń sọ̀rọ̀ yìí. Ah ah, ok, mummy Dára, Jámánì lẹwà yìí. Tẹ́ bá ní máníjà ń bi iṣẹ́, ṣe ń kúnlẹ̀ fún ni? Ẹ kúnlẹ̀ fún, ó máa tún sọ fún yín pé kẹ́ má kúnlẹ̀ fóun ni. Máníjà mi máa sọ wípé the same thing, equal right la ní. Choice dẹ̀ ni, choice ẹ̀ ni pé kó má dìde. Èmi tí mo dìde is my choice.
All right, ẹ ṣé. Ẹ jẹ́ ká gbé call torí call pọ̀ gan ni. Ẹ kalẹ́ o.
Ẹ jọ, ẹ jẹ́ káwa náà sọ̀rọ̀.
Ẹ máa sọ̀rọ̀, ẹ̀yin ló kàn báyìí, brother mi lórí TikTok, ṣùgbọ́n ẹ jẹ́ kí èèyàn tó sọ̀rọ̀ lórí fóònù kó sọ̀rọ̀ tán, kẹ́yìn wá sọ̀rọ̀. Ṣe ti gbọ́? Ẹ má bínú. Ẹ à ń gbọ́ yín lórí fóònù sà.
Alẹ́ máa mi rí ara ẹ kó ètò.
Ètò nìyẹn o.
Ọlọ́run dúró ti yẹ kó àtúntò.
Àmín, àtẹ̀yìn náà. Ilẹ̀ bàbá wa gbé wá o.
Bàjẹ́. Àmín, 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 àmín. Sẹ́rí yìí dára.
Yes sir.
Aláàtúntò ni ẹ̀yin náà dẹ̀ ní ẹ̀ kí n sọmọdé náà, ẹ ti dàgbàlagbà náà, ẹ̀yin náà ti ní àwọn àgbàlagbà náà, àwọn àgbà Yorùbá nìyẹn. Òótọ́ ọ̀rọ̀ ni mi fẹ́ sọ fún yín, àsọ òótọ́ ọ̀rọ̀ lálẹ́ yìí fún yín.
Okay.
Ìbàdàn, Ọ̀yọ́, àwọn kinní kan wà tó yẹ pé ó yẹ ká ọkọ̀ yọ kúrò nù àwọn nǹkan tó mú wà lọ́kàn wa. Pé Ọ̀yọ́ ò ń ṣe bí bàbá ẹnìkan, Ọ̀yọ́ ò ń ṣe bí kinní kan. Aláàfin of Ọ̀yọ́, gbogbo àṣẹ tó ní inú Ọ̀yọ́ ni. Olúbàdàn of Ìbàdàn, gbogbo àṣẹ tó Olúbàdàn ní inú Ìbàdàn ni. Gbogbo àwọn Aláàfin ló fẹ́ kan jọba níbì kan, Aláàfin ló ṣe kọ́kọ́ yọ gbogbo kinní yẹn kúrò ńbẹ̀. Bíkọ́ nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn, nǹkan tó ṣẹlẹ̀ ń jọ ìpẹ́ alànà àbíjẹta Ọ̀rọ̀ ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ ni o.
Ẹ jẹta.
Kò jẹ́ pé ìṣẹ̀lẹ̀ bá ọ̀rọ̀ wà ńlẹ̀ tẹ́lẹ̀. Tẹ́ bá dẹ̀ wo ọ̀rọ̀ yìí, tẹ́ bá gbé the same thing tó tiẹ̀ láàrin Aláàfin àti Ọ̀nìrìṣà náà ni. Ọ̀nìrìṣà ń bọ̀, tálàfin wà lórí ìjókòó, the same song Ògbómọ̀ṣọ́ náà ló dìde, tálàfin ò dìde. Tọ́lọ̀ yẹn náà di wàhálà ń gbà yẹn pé ó yẹ kálàfin dìde kó respect òní, kánjọ respect ara wọn. Ṣé ilé ayé tá a wà ń sìn, everybody gbọ́dọ̀ mọ respect ara wọn ni. Kò àti kúrò láyé pé Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnìkan, Ọ̀yọ́ ò ṣe bí kinní kan. Gbogbo nǹkan yẹn kan yọ kúrò tó bá fẹ́ kí lọ síwájú wà. Tó jẹ́ kó yé Aláàfin of Ọ̀yọ́ kú bàbá yẹn pé bàbá, ẹni tó bá respect yẹn náà máa fún wọn respect, ẹjọ́ máa respect ló ní ilé ayé tá a wà ń sìn. Bí bàbá Ọbásanjọ́ ṣe dàgbà tó, ó déwájú Ọ̀nìrìṣà, ó dọ̀bálẹ̀ gbàràjà. Àwọn Ọ̀nìrìṣà fà dìde pé bàbá, ẹ má dọ̀bálẹ̀ fún mi mọ́. Ó ní àjẹ́ máa dọ̀bálẹ̀ fún àwọn bàbá tó yé nìyẹn. Kò sáwọn generation tó wà ń dáǹsì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ń dáǹsì, gbogbo kíní yẹn ṣe máa ṣàlàyé fún wọn ni. Gbogbo kíní yẹn máa jẹ́ kó yé bàbá rà wípé ẹni tó bá respect yín, gbogbo mentality pé èmi ni ọwọ́ lọ́ba olórí ọba, ìwọ ni kíní kan. Àwọn onírìṣà tó máa ń gbọ́ káàkiri láàrin ọjọ́ àgbẹ̀mọ̀ kí bàbá yóò mọ nǹkan tó ń ṣe ni. Wọ́n mọ nǹkan tó ń ṣe náà. Wọ́n mọ nǹkan tó ń ṣe, wọ́n mọ̀ pé à respect ló ní ilé ayé tá a wá ń sìn. Tó bá respect mi, náà respect ẹ̀. Tó bá dàgbà fúnra wọn, kò sí ibi kẹtẹ tílẹ̀ Yorùbá máa lọ. Wọ́n gbọ́ Aláàfin gbọ́dọ̀ Kí wọ́n respect àwọn tó bá respect wọn.
Kò lè tẹ̀síwájú.
Gbogbo àwọn ok, orí ètò tẹ wáyé lẹ ti ń pariwo for almost 2 years lórí àpèrè yẹn. Ipe kápẹ̀rẹ̀ yìí mọ̀ bọ̀ sọ́wọ́ àwọn ará àta, kápẹ̀rẹ̀ yìí mọ̀ bọ̀ sọ́wọ́ ará àta, the same thing bẹ́ẹ̀ ń jà fún ọ̀rọ̀ padà á ṣẹlẹ̀ sí. Èèyàn tó máa wá síbẹ̀, tó máa respect, tó máa mọ nǹkan tó ń ṣe bí ah.
Gbogbo ìjà tó ti lọ síwájú yẹn, jẹ́ ká gbàgbọ́ gbogbo ìjà yìí.
Nǹkan tí ẹ̀ ń tẹ̀ láti sọ sí ni wípé kí gbogbo àwọn ọba wa, kí wọ́n gbàgbé superiority supremacy battle. Iṣẹ́ ló wà nílẹ̀ bàbá wa nísìnyí. Iṣẹ́ ni kí wọ́n gbájúmọ́ unity. A nídìí unity láàrin wọn. Ẹ máa bá mi fi kún wípé àwọn bàbá wa nídìí unity nígbà tí a nídìí ìrẹ́pọ̀, ìṣọ̀kan wọn ó ṣe iyebíye. Tá a bá ti rí wọn tó ìrẹ́pọ̀ wà, tó gbà fúnra wọn, tí nǹkan ń lọ láàrin wọn bó ṣe yẹ kó ṣe lọ, àárín àwa youth náà máa dán, inú wa dùn, ilẹ̀ Yorùbá gòkè àgbà.
Ok, náà sì ẹ sọ pé Aláàfin pàṣẹ dé Togo, wọ́n pàṣẹ. Ṣé Aláàfin lè gbé Togo, wọ́n sì kó pàṣẹ ní Togo? Kò possible náà. Gbogbo kìíní ti lọ sẹ́yìn. Aláàfin inú Ọ̀yọ́ náà ní gbogbo àṣẹ wọn wà ń sìn. Olúbàdàn ló láṣẹ Ìbàdàn, Olẹ́kọ̀ọ́ ló láṣẹ Èkó, ẹnubọ̀ ló ní àyè títí ẹ̀, Olúbọ̀ ló jọba láyè títí ẹ̀. Kò ní ìdíkọ́ báyà èmi ni olórí kìíní kan, èmi ni olórí gbogbo ọba, gbogbo kan yẹn máa pọ̀ sí wàhálà. Àdáda kejì mo fẹ́ sọ fún yín, ṣé rí ọ̀gbẹ́ni ọmọ tápà tó ń pa ìtàn nìbàdàn yẹn, tí wọ́n bá lè wọ́n bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn máa scatter lẹ Yorùbá.
Ta tún nìyẹn báyìí?
Just only that guy, that ààrẹ òkúta wípé wọ́n pè é, náà bá lè wọ́n ẹ̀.
Laji Abbas.
Gẹ́gẹ́ ní problem òun àti àbẹ àrùfà àbùmọ̀lúfà gẹ́gẹ́ pé àwọn méjì tó dá wàhálà yẹn lẹ from beginning nìyẹn. Táwọn yẹn bá notice ọ̀rọ̀ yẹn dáadáa, because ọ̀rọ̀ yẹn wà nínú ni wọ́n lè àwọn bàbá yẹn lè mọ̀ bọ́ tí wọ́n parí ẹ̀ láàrin ara wọn, bọ́n sì tó ti gbé síta tó gbọ́ ayé kan fẹ́ lójú yìí, ẹni pé ẹ wo ibi tó ń lọ, tó bá yẹn ń sin àwọn ọmọ bàdà àtọ̀yọ́ wọn ní fẹ́ wá sọ̀rọ̀.
Wọ́n á bẹ̀rẹ̀, wọ́n á dọ̀tá ara wọn. Kí ni yìí à ń sọ fún yín pé kò lè pay anybody.
Ìtàn ara wọn tó máa ń fa ẹ kó gbàgbé gbogbo ọ̀tọ̀ òfò tó máa ń fa ẹ.
Ká tó díjú ká tó là, gbogbo wa bẹ̀rẹ̀ sí ní hate on ourselves o. A máa kógun jára wa o.
Gbogbo kíní yóò jẹ ọ̀rọ̀ láti pàṣẹ nìkan láti ń kú lẹ́yìn fún ẹnìkan jọba nìkan, gbogbo kíní yẹn gbàgbé ẹ̀, gbogbo yẹn ti lọ. Ibi tó bá jẹ́ tán láti control ẹ̀.
Ẹ ṣe.
Kò sẹ́ yẹn náà ní nípa ara fún yín, kò sẹ́ tó wà dúró níbi táwọn àwọn sì dára pàṣẹ pé òun lọ dúró gbogbo àwọn bá àbàdàn, òun lọ fún Olúbàdàn, Olúbàdàn máa bínú náà.
Ó dà, ẹ ṣe.
Olúbàdàn máa sọ pé ah ẹ so nǹkan tẹ́mi tí àwọn fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣe gan ni. God bless you. Ọ̀rọ̀ tẹ́ sọ, ó dẹ ó rìn gan ni. God bless you. Ọgbọ́n, ìmọ̀ àtòyè ò ní tán bẹ́ẹ̀. Ṣe bàbá mi ní orí TikTok, àkọ́bí, ó yá, à ń gbọ́ yín.
Ẹ pè àwa náà o.
À á pè yín, àkọ́bí, ẹ bá wa ọ̀mú tí o.
Máa mọ̀ dá yín lóhùn.
Ó yá, à ń gbọ́ yín sà.
Ṣé ẹ rí, mo kí ẹni tó sọ̀rọ̀ tán, mo kí ẹni tó sọ̀rọ̀ tán, mo kí ẹni tó sọ̀rọ̀ tán sí. Ọlọ́run nípa làákàyè wọn.
Àmín.
Lákọ̀ọ́kọ́, mọ́mì tó kọ́kọ́ sọ̀rọ̀ kan tó sọ̀rọ̀ yẹn, wọ́n ní bàbá Ládọjà ránró lórí pé wọ́n yọ wọ́n ní governor. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n yọ Ọ̀ọ̀nìrìṣà náà ní governor ni tí Aláàfin fi bá fa wàhálà? Sáwọn ṣé Ọ̀ọ̀nìrìṣà náà ránró ni? Àbí tí bàbá Adéyẹmí tí wọ́n ti lọ, Ọlọ́run fọ̀run kẹ́ wọn, tán bá wà ní tán bá mọ̀ nípa bá ṣe yọ Ládọjà ní governor, ìyẹn ti lọ sí bọ́lá ọ̀dẹ̀ ti dá Ládọjà padà sí governor ẹ̀. Ẹ̀ ló sẹ́ ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín dáadáa.
Network ti sá lọ.
À ń gbọ́ yín, ẹ má sọ̀rọ̀ yín. À ń gbọ́ yín, gbogbo wa là ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín dáadáa.
Ṣẹ́yìn ò gbọ́ wa ni? Tí ẹ bá gbọ́ wa, wá ń gbọ́ yín. Ọ̀dà, ẹ jẹ́ kí n gbé call ńgbà yẹn. Ẹ kálẹ́ o.
Network wọn ti
Hello.
Ẹ kálẹ́ o lórí fóònù.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sà, ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ mà o.
Yes.
Èmi fẹ́ dá sí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí ni o.
Ó yẹ ẹ dá sí i, à ń gbọ́ yín mà. Mo ti gbé yín sí orí speaker.
Ẹlòmíì.
Ẹ bá wa yí ibi tẹ́ ti ń wò wá yẹn, ẹ bá wa yí volume ẹ̀ sí ìsàlẹ̀ pátápátá, kẹ́ fèsì mi.
Okay. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé ní gbogbo ọ̀rọ̀ tó ń sọ lórí Ọ̀yọ́ àti Ìbàdàn, ṣe rí, ó yẹ kí